TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ Òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Tá a bá ní ká máa kà á, mélòó ló kù kí oṣù kínní nínú ọdún 2025 kó tẹnubọ epo? Ẹ̀rí pé òun náà tún ṣe bẹ́ẹ̀, òun lọ wẹ́rẹ́ kí wẹ́rẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, alihamdulilayi rọ́bì ẹlẹ́mìn, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń láǹfààní láti gbọ́ wa ní àárọ̀ òní, ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún yín wípé abala mẹ́ta la di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ ṣe bẹ́ẹ̀ lọ sí orí pápá, ìyẹn lábala ẹlẹ́ẹ̀kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá dé, a wá ṣe bẹ́ẹ̀, a lọ síbo, a lọ sí ojú agbami ètò gangan fún ti àárọ̀ òní. Tá a bá sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn yẹn ajá balẹ̀ bí a ṣì máa mú wọn wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ bí a ti máa ń ṣe é wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ ṣe kíni, la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú ìròyìn yẹn lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun náà ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n sọ. Wọ́n ṣe ìlérí wípé ìdàgbàsókè á dé bá iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sì ní ṣe mọ̀nàmọ́ná mọ́. Nígbà wo ni ààrẹ sọ eléyìí? Ṣé nígbà tó dé lánàá ni àbí kí wọ́n tó rìnrìn àjò yẹn ni? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pè fún ìfi ọwọ́sowọ́pọ̀ láti ṣe kíni, láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló mú wọn sọ irú eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ǹjẹ́ tí mọ̀ wípé Ọmọkùnrin ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti bu ẹnu àtẹ́ lu gómìnà nígbà kan rí àti àwọn èèyàn kan tí wọ́n sọ̀rọ̀ kùngbákùngbé sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yìí lágbára púpọ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore, nǹkan mà tuntun gbà bòmíràn jọ o. Wọ́n tuntun fi ẹ̀sùn mìíràn kan Ọmọyẹlé Sowore wípé ó pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orúkọ kan. Orúkọ wo ni Ọmọyẹlé Sowore pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá yẹn Ẹgbẹ́tókun? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó rúgbó bọ̀ o, ó ti ń rúgbó bọ̀. Ǹjẹ́ já mọ̀ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè United States, ó ṣeé ṣe kí wọ́n lé wọn padà.
Padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà o. Kí ni mo rí tí mo fi sọ eléyìí? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè United States, lórílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n fi sọ pé ó ṣeéṣe kí wọ́n lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà sórílẹ̀-èdè yìí o? Ẹ ó láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó ń fa ọ̀rọ̀ yìí lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, Tinubu ló ti fi àròkò ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara. Ó ti fi ọ̀rọ̀ ńlá kan ó ti fi ránṣẹ́ sí gómìnà yìí lórí kíni. Ẹ ó láǹfààní láti gbóhùn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọmọ Ọbásanjọ́, wọ́n ti ní kó wá farahàn ní ilé ẹjọ́ o lórí àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú dúkìá tó wà ní ìlú Àbújá. Kí ló dé tí ọmọ Ọbásanjọ́ fi di ẹni tí wọ́n ní kó wá sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá? Màá jọ̀nà ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọba ti ìlú Benin ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣèlérí àtìlẹ́yìn fún àwọn èèyàn kan láti mú ìrètí ọ̀tun ṣẹlẹ̀ ní àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ọba ti ìlú Benin, àwọn wo ni wọ́n ṣe ìlérí yìí fún? Kí ló dé tí wọ́n ṣe ṣerúfẹ́ ìlérí yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ ilé yo, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ilé gangan ni o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti pè fún ìtúsílẹ̀ àti òmìnira olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa tú sílẹ̀ ìyẹn Nnamdi Kanu. Kí ló dé tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe pariwo ọ̀rọ̀ yìí síta? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, Délé Fárótìmí ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti fún ní ipò pàtàkì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá. Ẹ ó láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní òní dọ̀la. Òṣìṣẹ́ ọgbà àtúnwàṣe àwọn tí ń ṣọ́ ẹlẹ́wọ̀n, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bàbá yìí ó ti ṣe àṣemáṣe kan o, ó ti lọ fipá jẹ àlùbọ́sà ọmọ kékeré ẹni ọdún 15 ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣọwọ́ bá àbí ọwọ́ ò bá? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ìṣẹ̀lẹ̀ eléyìí kò dùn mọ́ mi nínú torí iṣẹ́ tí mo gbà ní mo ṣe fẹ́ kà á síta fún yín. Àwọn ajínigbé wọ́n dẹ̀ ṣekú pa arábìnrin kan èyí tí wọ́n jí gbé pẹ̀lú ọkọ rẹ̀ àti ọmọkùnrin méjì. Eléyìí lágbára púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn bí bá láǹfààní láti dé kí wá tẹnubọ àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dé ìnàpẹ̀nu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ wípé ẹsẹ̀ kòkòrò ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀kólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà Umar Sodiq, òun ni ó ti ń sọ di mímọ̀ wípé èmi ti gba ti akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ aláṣeyọrí nípa iṣẹ́ tí agbélé lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Chelle yìí òun ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mẹ́nuba orúkọ rẹ̀ wípé òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù tí ó kọjá, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe wá sọ di mọ̀ pé pẹ̀lú bó ṣe bẹnu àtẹ́lù wá, ìpinnu tá a ṣe yìí ó sì dúró síbẹ̀ o. Umar Sodiq òun ló ti wá gbàgbọ́ wípé ṣe rí ẹni tuntun tí wọ́n ṣe èèyàn yìí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Eric Chelle, òun ni yóò máa ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ó ní ọ̀pọ̀ ìgbà ni òun ti.
Wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali, tí òun sì rí pé agbábọ́ọ̀lù yìí ó ní ọgbọ́n àtinúdá àti àwọn ọgbọ́n kan èyí tó lè fi mú orílẹ̀-èdè Nàìjíríà ṣe àṣeyọrí àti pèrègèdè fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kẹta níbi tí a ti máa kojú kọ agbábọ́ọ̀lù Tanzania àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Boniface. Ó dàbí pé ẹ̀kọ́ ti ṣojú mímu tán o, ní pé Victor Boniface ni ó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Nassr ní orílẹ̀-èdè Saudi Arabia. Ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọ́n ti ń sọ di mímọ̀ lásìkò yìí, tó sì dàbí pé ọ̀rọ̀ náà ó ti bọ́ sí ojú rẹ̀, ní pé Victor Boniface ni yóò máa lọ fún àyẹ̀wò ètò ìlera rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Nassr gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti gba ìtọ́ ara wọn dámì pẹ̀lú iye owó tí iye rẹ̀ jẹ́ 60 mílíọ̀nù euro, ní pé eléyìí gangan ni wọ́n fi ra Victor Boniface kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ibi tí ọ̀rọ̀ wá dédò yìí, a máa rí Victor Boniface yóò máa fi gagbága pẹ̀lú Cristiano Ronaldo, ògo àgbáyé tẹ́lẹ̀ rí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Al-Nassr yìí ni wọ́n ṣe kíni, ni wọ́n ra Victor Boniface láti wá rọ́pò agbábọ́ọ̀lù kan èyí tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ẹnìkan ti ń ṣe agbábọ́ọ̀lù Al Hilal, ìyẹn Neymar Junior, ó mà ti ṣe ohun tó dàbí ìdágbére. Ó ti dágbére fún gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Brazil ni ó ti sọ pé ẹ wò ó, ọjọ́ ìṣẹ́gun eléyìí gangan tí a lò tán lánàá yìí, òun fẹ́ fi dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ mo dúpẹ́ o, ní pé àtìgbà tí wọ́n ti gbé mi wọlé láti ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG, èmi náà gbìyànjú, mo ṣe ohun tí mo lè ṣe, ṣùgbọ́n ìfarapa òun ni kò jẹ́ kẹ́ gbádùn mi gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ gbádùn mi dọ́ba nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Kò bá jẹ́ kò bá gbàgbé, ẹ rántí dáadáa wípé ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Neymar Junior kò sí àyè fún sáà kejì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal. Torí ìdí náà ni wọ́n ṣe ní kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù yìí ó yá kó tètè kẹ́rù rẹ̀ kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal. Ìròyìn dẹ̀ ti sọ di mímọ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Santos tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ ni yóò máa padà sí, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ ní àárọ̀ òní. Neymar Junior ó ti dágbére o fún àwọn agbábọ́ọ̀lù ọ̀rẹ́ rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ lórílẹ̀‐èdè Saudi Arabia, gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ tún wá gbọ́ eléyìí o, ẹ̀yin ọmọ Chelsea, eléyìí ó kùn ní gbọ̀ngbọ̀n kó tó di wípé kí n fún yín ní ìròyìn yẹn délẹ̀ dáadáa. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yìí, ìyẹn Felix, ìyẹn Joao Felix, ló ṣeé ṣe o kí wọ́n rà kó gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní ìparí oṣù tí a wà yìí, tí ọ̀rọ̀ bá wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Unai Emery òun ni ó ti ń jẹ́ dodo agbábọ́ọ̀lù yìí tipẹ́tipẹ́ wípé a mo nífẹ̀ẹ́ agbábọ́ọ̀lù yìí, ìbá dára kẹ́ fi ààyè gbà mí láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àti mọ ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ da orí kọ lórí ọ̀rọ̀ Joao Felix yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò ó, gbogbo bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, èmi fẹ́lẹ́ á máa fi tó yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú o nípa ti ìròyìn eré ìdárayá èyí tí mo ti mú wá sí.
Etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Arsenal. Ẹ dúpẹ́ o, orí ti kó yín yọ, orí ti kó agbábọ́ọ̀lù yín kan yọ, èyí tí ó gba káàdì pupa. Wọ́n bẹ̀bẹ̀ o, wọ́n gbéná wojú ìpinnu láti gba káàdì pupa náà, wọ́n sì ṣe àṣeyọrí. Àjọ tó ń sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì FA ni wọ́n ti yí padà wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tá a fi dé agbábọ́ọ̀lù arákùnrin yìí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Myles Lewis-Skelly, òun ni a ti sọ di mímọ̀ wípé kò sóhun tó jọ bẹ́ẹ̀ mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ní àná tí ń ṣe ọjọ́ Ajé, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìgbìmọ̀ yìí ló wá di wípé wọ́n fi ọ̀rọ̀ náà jáde o nínú àtẹ̀jáde tí wọ́n fi sọ di mímọ̀ wípé káàdì pupa èyí tí arákùnrin náà gbà nígbà tó ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ yìí ni a ti rí wípé ó ní ọwọ́ kan, ó ṣe apá kan jà mọ́, àti wípé kò yẹ kó gbà á dáadáa. Eléyìí ni wọ́n fi wá yí ìpinnu náà padà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Lewis Skelly yìí òun ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́ Àìkú Sunday èyí tí à ń wò lọ́nà yìí. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lórí tani, lórí agbábọ́ọ̀lù kan tí wọ́n fẹ́ kó lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ta ni mò ń perí rẹ̀? Marcus Rashford ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rèé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Paul Scholes, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí wọ́n ti ń fi àparí iṣu hàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yìí, ìyẹn Marcus Rashford, ẹ wò ó, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa bá tirẹ̀ lọ. Tí ò bá sì bá tirẹ̀ lọ, ẹ fi ẹgbẹ́gi dínà rẹ̀, ẹ fi òfin dè é wípé kó má wá sínú yàrá pípààrọ̀ aṣọ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Manchester United. Ẹ má yẹ kó fi ọwọ́ kàn án, bóyá tá a bá ṣe eléyìí fún òun náà á rí pé wọn kò fẹ́ òun mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé wípé ibi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn yìí, Ruben Amorim ó kọ̀ láti má lo Marcus Rashford yìí. Níbẹ̀ gan ló tún fi ṣe yẹ̀yẹ́ nígbà tó sọ di mímọ̀ pé ó tẹ́ mi lọ́rùn láti lọ ṣe akọ́nìmọ̀gbá fún ẹnìkan tó jẹ́ aṣọ́lé ẹni ọdún 63, 63 years old, kí ju kí òun wá ní Marcus Rashford lọ. Ẹ wo, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹ̀gbin sí Marcus Rashford. Tó bá jẹ́ èmi lòun ni, mi ò ní dúró bí parí ọ̀sẹ̀ yìí tí màá fi kó ẹrù mi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gbogbo ẹ̀ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Paul Scholes o. Òun ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wípé ẹ kó òfin dè é, ẹ má jẹ́ kó dé ọ̀dọ̀ yín mọ́ níbi tí ẹ ti ń ṣe àyípadà àwọn aṣọ yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, lẹ́mìí o la máa mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò perégedé, tí wọ́n yóò sì máa tẹsẹ̀ dúró sínú ìdíje UEFA Champions League èyí tí ó ti gba aṣọ tuntun. Ẹ má gbàgbé àwọn bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Arsenal àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, Real Madrid, wọ́n ti ń wòye pé a ṣe a máa lè yanyan sí ìpele tó kàn báyìí. Èní ni wọn yóò gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n wá sọ fún yín o, kí n kà á fún yín bí ẹ̀yin bá fẹ́ láǹfààní láti lọ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní èní alẹ́ òní ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa gbìnàyà. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Brest àti Real Madrid. Salzburg àti Atletico Madrid, àwọn náà yóò máa kojú ara wọn. Bayern Munich àti Slovan Bratislava, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí mò ń kà yìí, aago 9 alẹ́ òní ni wọ́n máa láǹfààní láti máa wáyé. Stuttgart àti PSG, àwọn náà máa gbéná wojú ara wọn. Bákan náà, Barcelona, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó máa lágbára púpọ̀. Barcelona àti Atalanta, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Girona àti Arsenal, àwọn náà máa gbéná wojú ara wọn. Dinamo Zagreb àti AC Milan, àwọn náà yóò gbéná wojú ara wọn lálẹ́ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti Benfica, àwọn náà yóò kojú ara wọn ní alẹ́ òní. Inter àti Monaco, wọn á kojú ara wọn. Lille àti Feyenoord, wọn jọ máa mú nǹkan lẹ̀ lálẹ́ òní ni o.
Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa fi gagbága ní alẹ́ òní níbi ìdíje UEFA Champions League. Sporting CP àti Bologna, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n á gba látún lálẹ́ òní. Sturm Graz àti RB Leipzig, àwọn náà yóò máa kojú ara wọn. Young Boys àti Krasnodar, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n á gbéná wojú ara. PSV Eindhoven àti Liverpool, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà àṣe bẹ́ẹ̀ àtàlẹ́nu gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé lónìí. Ẹ wo bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí nìyẹn. Ẹ máa dùn wá púpọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lúkúmọ̀ kò ní sí ní ìkàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Atalanta yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní alẹ́ òní. Ẹ wo ìyẹn ló jẹ́ ìyẹn fún ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn wà lẹ́ o, ẹ jẹ́ ká fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ṣùgbọ́n màá lọ sókè lọ́hùn-ún, tí bá wá dé màá yànnàná àwọn ènìyàn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n gbè sí ẹ̀yìn ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Mazi ẹni tí ó jẹ́ Nnamdi Kanu, wípé kí wọ́n fi ilẹ̀. Kí ló dé? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin wọn? Ẹni tí wọ́n tún yàn sí ipò tuntun nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Délé Fárótìmí, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn ní àárọ̀ òní. Ọba tí wọ́n gbà ọ̀pá àṣẹ lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ọba náà máa ti jáde, ó ní ẹ wò ó, mo sì jẹ́ ọba. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọmọ Ọbásanjọ́ tí wọ́n ní kó wá farahàn ní ilé ẹjọ́ gíga, kí ló dé tí wọ́n fi pe arábìnrin yìí? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí bá dé kí wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ kú ìkàlẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ó kù ó kù nìbọn ró. Ní àárọ̀ òní, àwọn ìròyìn yẹn ni mo lè fi ọwọ́ rẹ̀ sọ̀rọ̀ wípé a ó ṣe bẹ́ẹ̀ kò ṣe má gbọ́ ní ìròyìn àwọn èyí tí mo kó bíbà wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti sọ̀rọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kékulé kó gbọ́ kó sọ fún toko, kí àtúgbọ́ kó lọ rò fó bẹ̀ ní pé àwọn àtúnṣe kan yóò bẹ̀rẹ̀ sí ní wáyé ní àwọn apá ibìkan tá a bá sọ̀rọ̀ nípa iná mọ̀nàmọ́ná ẹ̀lẹ́tíríkì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi eléyìí dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, mo sì ní lọ́kàn láti máa pèsè iná pọ́kúlówó èyí tí ó jẹ́ ti iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà fún ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó tó di ọdún 2030. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n yọjú sí, èyí tí ó wáyé lórílẹ̀-èdè Tanzania. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti darapọ̀ mọ́ ọ̀pọ̀ àwọn olórí ní ilẹ̀ adúláwọ̀ láti wá ọ̀nà àbáyọ sí àwọn nǹkan kan bí ìṣòro agbára tí ń kojú ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè àgbáláyé. Nínú àtẹ̀jáde tí wá wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ dáadáa o níbi ìpàdé náà. Àwọn ohun tí wọ́n sọ̀rọ̀ lé lórí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè Ilé ìfowópamọ́ ilẹ̀ adúláwọ̀, bí wọ́n ṣe lè ní ìbáṣepọ̀ tó dánmọ́rán àti àwọn nǹkan mìíràn tí a lè fi mú ìdàgbàsókè bá iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ níbi ìpàdé náà. Kódà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wá ní ẹ wò ó, igi kan ò lè dágbó ṣe, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká jẹ́ kí ọjọ́ ọ̀la wa lórílẹ̀-èdè Nàìjíríà kó máa tàn yínníyínní fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí a bá ń ṣe eléyìí, gbogbo ẹ̀ á máa bọ́ sí ojú rẹ̀, àti wípé ètò ọrọ̀ ajé wa á máa ṣe kíni, á máa gbèrú sí i, á máa gòkè sí i lójoojúmọ́. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé náà pé ẹ wò ó, mi kò wá síbi ìpàdé yìí lásán, mo wá láti wá fi tó yín létí wípé àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ ṣe ní ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n fi dá àwọn orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ẹ wò ó, ìdàgbàsókè tó lọ́rìn yóò bẹ̀rẹ̀ sí ní wáyé nípa ti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn yìí, ẹ ó láǹfààní láti kà á délẹ̀délẹ̀. Ó yá o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin lóbìnrin ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ohun tó ń dàbí ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀ ní àná nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó kọ́kọ́ sọ di mímọ̀ pé wọ́n gbé oríyìn fún àwọn ọmọ ológun fún ìwà akíkanjú èyí tí wọ́n ṣe ìgbìyànjú wọn lórí pé àwọn agbésùmọ̀mí wọn kò rí imú mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, a kò lè dá wọn dá gbogbo àwọn nǹkan wọ̀nyí torí ibi tí wọ́n sì ń lọ ó sì jìn o. Ẹ sì mọ̀ wípé gbogbo eléyìí kì í ṣe nǹkan kékeré. Eléyìí ló wá jẹ́ kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí a ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan kan, nípa ti àwọn tí wọ́n finá mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà wọ́n tún bá àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù èèyàn wọn nínú iṣẹ́ ọmọ ológun tí wọ́n pàdánù wọn sí ojú ogun wípé ẹ wò ó, àmọ̀rírì ohun tí wọ́n ṣe yìí, wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà títí láéláé láwọn máa dúpẹ́ lọ́wọ́ wọn. Eléyìí ni wọ́n ti wá fi rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ, ẹ mú ọ̀rọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn o, ẹ má jẹ́ kí wàhálà wọn, ẹ má jẹ́ kó já sásán, ẹ má jẹ́ kí ikú wọn kó já sásán. Àṣeyọrí tí wọ́n ń bẹ̀rẹ̀ yìí, ẹ jẹ́ kí wọ́n ṣe délẹ̀délẹ̀ dáadáa. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Bákan náà wọ́n ké sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun. Àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ lé nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní wípé ká ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe àṣeyọrí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bíbu ẹnu àtẹ́ lu ẹnìkan látàrí pé òun náà bu ẹnu àtẹ́ lu ìṣèjọba òde òní. Ẹ wá gbọ́ o lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ olùrànlọ́wọ́ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Reno Omokri, òun ni ó ti bu ẹnu àtẹ́ lu gómìnà àná nípínlẹ̀ Kaduna, ìyẹn Nasiru El-Rufai, wípé ẹ wò ó, ọ̀rọ̀ tí bàbá yìí sọ tó fi bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ tí kò dùn ni, ọ̀rọ̀ tí kò tó ń rùn, òun ni arákùnrin yìí ní bàbá yìí sọ. Gẹ́gẹ́ bí Omokri ti ṣe nàka ẹ̀sùn sí El-Rufai wípé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó lè fa ohun tó lè dàbí ìdìtẹ̀gbà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé ọ̀rọ̀ náà kò mú ọpọlọ dání. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ọmọkùnrin ó fi èròǹgbà rẹ̀ hàn wípé áá eléyìí ó gbà òun ti láti gbọ́ wípé ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna òun ni ó ń sọ di mímọ̀ nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀ láti máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní òun ka àwọn ọ̀rọ̀ yìí, ó sì ṣe kíni, ó sì bà òun lọ́kàn jẹ́ púpọ̀ wípé áá eléyìí kò yẹ kó tọ́ sí wọ El-Rufai. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ṣó mọ̀ wípé irú ọ̀rọ̀ tó sọ yìí ó lè fa ohun tí ó dàbí ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà? Ó wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ kí n tú ọ̀rọ̀ náà sọ gẹ́gẹ́ bí El-Rufai ti ṣe sọ. Ó ní fún gbogbo àwa tí a ní ayé àbọ̀ lábẹ́ ìṣèjọba ológun, a mọ̀ bó ṣe máa ń rí, a kò nílò èèyàn kan láti sọ fún wa, ṣùgbọ́n àwa tí a jẹ́ ará ìlú, ẹ jẹ́ ká máa hùwà bí ẹni pé abẹ́ ìṣèjọba ológun ni a wà. Ẹ wò ó, ọmọkùnrin sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ọ̀rọ̀ eléyìí kò jẹ́ kí El-Rufai máa sọ lẹ́nu, tó sì pe àwọn ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kùngbákùngbé. Ẹ wò ó, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ fi rán gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ fi rán yín létí ni o wípé gómìnà yìí ṣekúṣẹyẹ ni o. Àwọn àsìkò tóun náà lò nípò gómìnà ní ìpínlẹ̀ Kaduna, ó yẹ kí wọ́n lọ tọ̀nà wá ìdí rẹ̀. Ẹ wò ó, Reno Omokri ó sọ̀rọ̀ sí gómìnà àná o, ìyẹn El-Rufai, lórí ọ̀rọ̀ kan èyí tó sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́yìn náà ló mójútó níbẹ̀. Ó yá o, ó dọ̀dọ̀ Ọmọyẹlé Sowore. Ọmọyẹlé Sowore, lẹ́yìn tí wọ́n fún ní ìgbédeke gbígbẹ́ onídùúró rẹ̀ tó ní òun ò lọ síbikíbi torí àwọn ìgbédeke tí wọ́n fún òun yìí kò ṣe kíni, kò tẹ́ òun lọ́rùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá wà ní ìkàlẹ̀ báyìí, ó ti di wípé wọ́n ti ń yí ọ̀rọ̀ náà, wọ́n ti fẹ́ máa yí síbòmíì fún Ọmọyẹlé Sowore o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé lásìkò yìí, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun ni ó ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ajìjàgbara tó tún fi ìgbà kan rí jẹ́ ajíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore, wípé ó pe òun lórúkọ ìnagijẹ kan èyí tí wọ́n pè ní Illegal IG. Eléyìí ni wọ́n dì mú o, ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ó ti di ẹ̀sùn, ó ti di ẹ̀ṣẹ̀ sí ọrùn ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore. Bí ẹ kò bá gbàgbé, wọ́n kọ́kọ́ fi ìwé pé Ọmọyẹlé Sowore fún ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá nígbà náà ní ìlú Àbújá lọ́jọ́ Ajé, lẹ́yìn tí wọ́n fún ní àwọn àlàkalẹ̀ kan wípé ṣe léyìí kí a lè gba onídùúró rẹ̀. Ṣùgbọ́n Ọmọyẹlé Sowore sọ pé rárá o, èmi ò fẹ́ rú àwọn ìgbélékè gbígbó onídùúró tẹ fún mi yìí torí pé kò bá òfin mu. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ pé ẹ̀ẹ́ bó ṣe fẹ́ sílẹ̀ eléyìí, ó bá wa di wípé lẹ́nìí gangan tó bá fi máa di aago 9, kódà báyìí wọ́n ti wà ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kàn án wípé a ó mà pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ó mà pé ní orúkọ ìnagijẹ kan, ìyẹn nickname kan tí àwọn ayé pariwo lásìkò yìí, Illegal IG. Ẹ wò ó, eléyìí ni ó fi ṣe àpèjúwe Ẹgbẹ́tókun tó fi wá di ọ̀rọ̀ sí lọ́wọ́ báyìí. Àmọ́ bí tọ́rọ̀ náà yóò yọrí sí o, inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ òní. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ wà ní òkè òkun, all Nigerians in diaspora, ẹ wá gbọ́ eléyìí o. Ṣé ọ̀rọ̀ yìí ṣé òótọ́ ni àbí irọ́ ni? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu wọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó ṣeé ṣe kí 5,144 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa padà wálé o, látàrí àwọn àtúnṣe kan èyí tí wọ́n ṣe lórílẹ̀-èdè United States of America lẹ́yìn tí ààrẹ tuntun Donald Trump ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bọ́ sí orí àlééfà. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n mà ti ń ṣe àwọn kankan bí àtúnṣe láti máa yọ àwọn kànáàrọ̀ sí inú ìrẹsì, àwọn kàńdá inú ìrẹsì jáde nípa ti àwọn èèyàn tí wọ́n gba ọ̀nà ìbùrú wọlé sí orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá ń jẹyọ lásìkò yìí, gẹ́gẹ́ bí a ti Ṣe gbọ́ ní àárọ̀ òní, wọ́n ní àwọn ìgbìmọ̀ kan èyí tí wọ́n ní tí wọ́n rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè United States, Immigration and Customs Enforcement, ICE, ni wọ́n ti bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ kan o tí wọ́n ti ń ṣe gbálégbáta, ṣe òfin tó tó wípé àwọn èèyàn wo ni wọn kì í ṣe ọmọ ìlú wa tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí wọ́n fi wọ orílẹ̀-èdè wa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbésẹ̀ báyìí o. Àwọn tí wọ́n mú báyìí níṣẹ́ wọ́n sọ wọ́n sí kolo galagala, tí wọ́n sì ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣeéṣe o kí a rán wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tó bá ti jẹ́ ìwé ìgbélú rẹ̀ kò ṣe kí ni kò yọrantí. Eléyìí ló wá di wípé àwọn èèyàn kan fi sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tiwa ní orílẹ̀-èdè náà o. Eléyìí ni ó fi wá sọ di mímọ̀ pé ẹ lọ́ fọkàn balẹ̀, iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ òkè òkun, ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ni wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òkè òkun, Nigerians in Diaspora Commission, ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn yanjú rẹ̀, kò kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, mass deportation fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Donald Trump kò gbọ́dọ̀ wáyé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tiwa o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, wọ́n ní àwọn àjọ ICE yìí wọn kò dúró rárá o, níṣẹ́ ni wọ́n kàn ń kó àwọn èèyàn wọn. Lára àwọn èèyàn tí wọ́n kó, àwọn tí wọ́n ti ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn, criminal records, òun ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń kó lọ́lọ́kọ̀ òjọ̀kan, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n tún ní ìwé ìrìnnà dáadáa, ó ṣeé ṣe kí wọ́n ṣe kí ni kí wọ́n dá wọn padà wá sí orílẹ̀-èdè wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ní ìbẹ̀rù fi ń dé bá wa wípé ẹ wò ó, ṣé kìí ṣe pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tiwa náà, ṣé kìí ṣe pé wọ́n máa forí kó kíní yìí? Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ lọ sí inú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹlọ mójútó ń bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìpàdé pàtàkì, ọ̀rọ̀ pàtàkì ni wọ́n ti fi ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n mà ti fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ wo, ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara. Òun ni wọ́n ti fi ọ̀rọ̀ ńlá kan ni wọ́n ti fi ránṣẹ́ sí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kọ́kọ́ kí ẹni tí ń ṣe gómìnà Siminalayi Fubara kú oríire ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó pé lókè erùpẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe pé ẹni ọdún 50, 50 birthday lókè erùpẹ̀. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbóríyìn fún ẹni tí ń ṣe gómìnà Siminalayi Fubara látàrí bí ó ṣe ń fi ipa rere lélẹ̀ nípa ti àwọn àfikún ọ̀tun tó ń mú bá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba ara rẹ̀ àti àwọn ìdàgbàsókè lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ó ń ṣe ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà Siminalayi Fubara wípé a kí ọ fún ìgbìyànjú, pàápàá jùlọ bó ṣe ń bu omi rin ìdàgbàsókè àti àwọn nǹkan bí àlàáfíà àti ìṣọ̀kan tí òun mú lọ́kùnkúndùn ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní gẹ́gẹ́ bí o ti ń ṣe sàmì sí ayẹyẹ ọjọ́ ọdún 50 rẹ̀ lókè erùpẹ̀, mo gbé fún ẹ tán o fún ìfarajìn àti àwọn nǹkan tí ò ń ṣe lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ̀ ọ́ gómìnà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu rọ gómìnà Fubara wípé wò ó, má tẹsẹ̀ dúró láti máa bomirin ìṣọ̀kan àti àwọn nǹkan kan tí yóò máa mú àyíká rẹ, ìpínlẹ̀ rẹ dára sí ní gbogbo ìgbà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbàdúrà ọgbọ́n, ìmọ̀, òye, agbára, òkun àti ìlọsíwájú àṣeyọrí fún gómìnà Fubara gẹ́gẹ́ bí ó ti ṣe pé ẹni 50 olókè erùpẹ̀. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn The Nation, kódà Punch ń punch ẹ̀ síta, ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́n. Bí n bá dé kí wá yànnàná ohun tó fà á tí wọ́n fi mú Ìyábọ̀ Ọbásanjọ́ wípé kó wá fi ara hàn ní ilé ẹjọ́ gíga. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ àti ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re. Ẹ kú ìkànnì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti ṣe ń fún yín ní àwọn ìròyìn ní àárọ̀ òní, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Bẹ́ẹ̀ náà máa fẹ́ polówó ọjà yín, ẹ gbé ohun tẹ̀ ń tà wá sí apá ọ̀dọ̀ tiwa, ká ṣe kí ni ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, gbogbo ọ̀nà tó yẹ kẹ́ gbà láti di wípé ẹ máa fi tiwa gbé tiyín lárugẹ, ẹ farabalẹ̀ ayọ̀ náà fún yín, àbí kẹ́yìn wo ojú òpó ojú amóhùnmáwòrán yín, àwọn nọ́mbà tó ń lọ nísàlẹ̀ yẹn, ẹ̀wọ̀n ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú torí wípé Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ náà láti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ó jẹ́ ọmọ obìnrin àgbà tí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ìyábọ̀ Ọbásanjọ́, ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé kí ìyá yìí kó wá ṣe kíni, kó wá farahàn ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá, látàrí pé wọ́n sọ wípé wọ́n ti dárúkọ ìyá yìí lórí ọ̀rọ̀ àwọn dúkìá kan èyí tó ti fa ariwo ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé kí àwọn dẹ̀ lè wá ojútùú sí ọ̀rọ̀ yìí, bóyá arábìnrin yìí, ìyẹn ọmọ obìnrin ti ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, bóyá ó jẹ̀bi o, bóyá kò jẹ̀bi o, àwọn fẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ ní àsìkò yìí. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé wọ́n ti fi ìwé ránṣẹ́ sí Ìyábọ̀ Ọbásanjọ́, ọmọ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé kó wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́ ní tí wọ́n fi ń mẹ́nuba orúkọ rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn dúkìá tí ó ṣe bẹ́ẹ̀ tó ti fa ariwo ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé wọ́n ṣe iṣẹ́ ìwádìí dé ibi tí wọ́n ti mẹ́nuba orúkọ rẹ̀ ní, wọ́n sì fẹ́ wo àwọn nǹkan kan èyí tí ó lè fà á tó fi di wípé wọ́n mẹ́nuba orúkọ arábìnrin yìí, bóyá ó jẹ̀bi àwọn ẹ̀sùn yìí àbí kò jẹ̀bi àwọn ẹ̀sùn yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó gùn ní àárọ̀ òní o. Ìbá dára kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ kí ẹ lọ mójútó gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, torí pé ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ kò ṣe má gbọ́ ìròyìn ni gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọmọ Ọbásanjọ́ obìnrin Ìyábọ̀ Ọbásanjọ́ ni wọ́n ti ní kó wá farahàn ní ilé ẹjọ́ o lórí ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ilẹ̀ ní ìlú Àbújá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ibi tí ọ̀rọ̀ ti ní ṣe pẹ̀lú òfin Ṣàríà kò ṣe òfin Ṣàríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ ń gba ẹ̀ǹkùlé wọlé láti ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ Ṣàríà ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ àti àwọn èèyàn kan tí wọ́n súnmọ́ wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún bu ọwọ́ lu àtẹ̀jáde náà wípé ẹ wò ó, mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé òfin Ṣàríà yìí tí wọ́n ń pariwo pé ó ń bọ̀ ní ilẹ̀ Yorùbá kò lè wá sí ìpínlẹ̀ yìí tí kò bá ti bá òfin mu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ òfin Ṣàríà ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ kí wọ́n tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n kẹ́ wá lọ ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ dá òfin Ṣàríà sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, eléyìí gangan lèmi gangan fi ń pagi ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin Tí ẹ jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn wípé mo ti gbọ́ sí àwọn awuyewuye ọ̀rọ̀ kan èyí tí ó ń lọ wípé àwọn èèyàn kan fẹ́ gbé òfin Ṣàríà wá sí ìpínlẹ̀ Ògùn láì mọ̀ sí. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe sọ di mímọ̀ pé gbígbé ilé ẹjọ́ yìí wá sí ìpínlẹ̀ Ògùn ó jẹ́ èyí tí àwọn ò tí ì lè fi ọwọ́ sí lásìkò yìí, àti pé kò lè sí irú nǹkan eléyìí tí yóò máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí àwọn ò ní mọ̀ sí. Wọ́n ní àwọn ti ṣe àgbékalẹ̀ àwọn ilé ẹjọ́ bíi ilé ẹjọ́ customary court, high court àti àwọn ilé ẹjọ́ mìíràn tó jẹ́ wípé wọ́n lè máa yanjú ọ̀rọ̀ aáwọ̀ èyí tí àwọn èèyàn fẹ́ fi ìtorí tiẹ̀ gbé ilé ẹjọ́ Ṣàríà wá sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí òfin kan ní ìpínlẹ̀ Ògùn tí ó fi àyè gba ìdásílẹ̀ ilé ẹjọ́ Ṣàríà. Torí náà ẹ má lọ máa rò rárá o, òfin Ṣàríà kò lè jẹ́ ohun tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá sọ di mímọ̀ pé gbogbo ohun tó bá gbà ni àwọn yóò fi fún láti ṣe ààbò fún àwọn ẹ̀tọ́ ọmọ ènìyàn àti àwọn tí ẹ̀sìn ní ìpínlẹ̀ náà. Ẹ wò, gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ wípé òfin Ṣàríà, ilé ẹjọ́ Ṣàríà, ẹ má gbégbá ẹ̀ǹkùlé wọlé sí ìpínlẹ̀ Ògùn tẹ́ ẹ bá fẹ́ rí ojú pípọ́n mi ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún fi pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n ń dàbí agbátẹrù ilé ẹjọ́ Ṣàríà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń pariwo wípé Nnamdi Kanu, Nnamdi Kanu, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ fílẹ̀, ẹ jẹ́ kó máa bá tirẹ̀ lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn wípé ọ̀rọ̀ arákùnrin yìí ó ti ń pariwo lọ́tùn, ó ti ń pariwo lọ́sì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fa ọ̀rọ̀ Nnamdi Kanu, wọ́n ti ń fà á, ó ti ń gùn, ṣùgbọ́n èyí tí àwọn lè fi gbàdá sí lásìkò yìí òun ni pé kí àwọn rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fún Nnamdi Kanu sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá Afẹ́nifẹ́re ti ṣe sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun àná nígbà tí wọ́n ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe kíni, láti yọ̀ǹda arákùnrin yìí tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu. Afẹ́nifẹ́re ni wọ́n sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé gbogbogbò wọn èyí tí wọ́n ṣe ní àná ní ilé olórí wọn Ayọ̀ Adébánjọ, èyí tí igbákejì ẹgbẹ́ náà Ọba Ládìpọ̀ Ọláìtàn tí ó ṣe adarí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé náà ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fẹ́ mọ̀ bí ọ̀rọ̀ ṣe fẹ́ jẹ́ lórí Nnamdi Kanu, ni wọ́n fi wá ṣe àpèjúwe Nnamdi Kanu gẹ́gẹ́ bí olóṣèlú tí wọ́n dá jókòó sí ojú kan tí wọn kò sì ṣe ìdájọ́ tó tọ́ lé orí rẹ̀. Eléyìí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, látìgbà tí wọ́n ti gbé ní ọdún 2021 wọn kò sọ nǹkan kan lórí rẹ̀ tí wọn kò dẹ̀ filẹ̀. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re a fẹ́ ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà àti pé ká gba ìtọ́ ara wa dámì. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu kó máa bá tirẹ̀ lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìpàdé wọn lánàá. Níbi ìpàdé náà ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti yan ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí gẹ́gẹ́ bí akọ̀wé ètò ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní wọ́n yan Délé Fárótìmí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ̀wé gbogbo fún ẹgbẹ́ náà látàrí àwọn nǹkan kan èyí tí wọ́n gbé yẹ̀wò nípa rẹ̀ láti rí i pé ó kájú òṣùwọ̀n ní tòótọ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti ń pè fún òmìnira Nnamdi Kanu nígbà tí wọ́n tún yan Délé Fárótìmí sí ipò gbòógì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ ìròyìn kan fún ti àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé.
Eléyìí ó lágbára púpọ̀ o, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé arákùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ tí ń ṣọ́ ọgbà àtúnwàṣe, ìyẹn correctional center, wọ́n ní arákùnrin yìí ló mà ti kọjá ààyè rẹ̀ látàrí bó ṣe lọ fi ipá bọ́mọdébìnrin ẹni ọdún 15 lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Delta ni ó ti wáyé o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Warri ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan, Àpáṣkìsì Samson òun lorúkọ rẹ̀ o, látàrí pé ó lọ jẹ àlùbọ́sà tipátipá tí ọmọdébìnrin ẹni ọdún 15, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé lọ́jọ́ 21 oṣù kínní ọdún tí a wà yìí. Wọ́n ní afurasí yìí nìkan bíi aago 11 alẹ́ òun ni ó tẹ̀lé ọmọdébìnrin yìí tí ó sì fi ipá ń ṣe àwọn nǹkan tí kò yẹ kó ṣe pẹ̀lú arábìnrin yìí. Wọ́n ní kódà ó tún nà án, ó fàṣọyà mọ́ ọ lọ́rùn kí ó sì ní pé kó ṣe bẹ́ẹ̀ kó sùn sílẹ̀, kó tó wá di wípé ó ṣe ohun tí kò tọ̀nà yìí pẹ̀lú ọmọdébìnrin yìí. Wọ́n ní ẹ wò ó, ó ṣe tiẹ̀ ní o, kò mọ̀ wípé ẹni tí tafa tó yí dóborí, kò mọ̀ wípé bọ́ba yóò bá rí òun, ọba ò kì í rí òun. Wọ́n ní ọmọ yìí ló ṣokùnfà bí ọwọ́ ṣe tẹ̀ ó ní tí wọ́n fi di wípé wọ́n rí ọwọ́ tó tí wọ́n fi mú lọ sí ilé ẹ tí wọ́n fi mú lọ sí àgọ́ ọlọ́pàá. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Bright Edafe, òun náà sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ gan òun ni mo ti sọ di mímọ̀ fún yín pé a ṣèlérí láti ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí. Arákùnrin tó jẹ́ òṣìṣẹ́ ọgbà àtúnwàṣe, correctional officer, òun ló lọ fipá bá ọmọdébìnrin ẹni ọdún 15 lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Delta. Ẹ wò ó, ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ni mo kà á fún yín ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti láǹfààní láti mẹ́nubà. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ibi ìròyìn eléyìí náà. Kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe fẹ́ kà á nínú ìyẹn. Kò dùn rárá torí wípé àwọn ajínigbé ni wọ́n ti ṣekú pa arábìnrin kan èyí tí wọ́n jí gbé pẹ̀lú ọkọ rẹ̀ àti àwọn ọmọ ọkùnrin méjì. Wọ́n ní òkú arábìnrin Esther Adéṣíyàn, ìyàwó ilé kan èyí tí àwọn ajínigbé jí gbé pẹ̀lú ọkọ rẹ̀, ọmọ rẹ̀ méjì tí wọ́n ṣe ọkùnrin ni wọ́n jí gbé ní agbègbè kan ní ìlú Àbújá lálẹ́ ọjọ́ Àìkú Sunday ni wọ́n ti ṣe ìràpadà òkú rẹ̀ ní ìpínlẹ̀ Niger, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òkú arábìnrin yìí òun ni wọ́n rí níbi tí àwọn aráabí yìí tí wọ́n sọ sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n jí gbé nìkan bí aago 11:30 ní ìlú Àbújá lọ́jọ́ Àìkú Sunday àná. Wọ́n ní ìyàwó yìí ó dàbí wípé wọ́n fura sí wípé kò lè rin ìrìn àjò náà mọ́ ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yìnbọn pa, torí nígbà tí wọ́n yóò rí òkú rẹ̀, wọ́n rí àwọn àpá kan tó jẹ́ pé wọ́n ń wọ nílẹ̀, wọ́n rí ní ara rẹ̀. Wọ́n ní wọ́n ti gbé òkú rẹ̀ wá sí ìlú Àbújá o fún gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí rẹ̀. Ẹ wò ó, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ olúlulẹ̀ wa Àbújá ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ó pé ẹ wò ó, bí a ṣe rí ọ̀rọ̀ yìí sí nìyẹn o, ṣùgbọ́n àwa iléeṣẹ́ ọlọ́pàá àti ikọ̀ fìjìláńtẹ́ àti ń gbé ìgbésẹ̀ láti rí pé a rí ọwọ́ tó àwọn ajínigbé yìí wípé wọn kò ní ṣe léyìí lásán. Àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti obìnrin àti ọkọ rẹ̀ a gbọ́dọ̀ rí wọn padà. Ẹ wo ìròyìn yẹn mo ti sọ fún yín, kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà, ọmọ gẹ́gẹ́ bí mo ṣe rí orúkọ yìí, ọmọ Yorùbá ní Esther Adéṣíyàn. Ṣe rí ohun tí wọ́n ń ṣe báyìí, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá kan ni wọ́n tuntun dẹ̀mí rẹ̀ légbodò yìí o. Ó tó gẹ́, àwọn ò fẹ́ àwọn aráabí yìí mọ́. Ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ fún wa nílẹ̀ Yorùbá kí wọ́n yé pa wá mọ́ ní ìpakúpa. Ẹ wò ó, èwo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re tí wọ́n pè fún òmìnira Nnamdi Kanu? Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ó yẹ kí wọ́n máa pè fún òmìnira rẹ̀ ní àsìkò yìí, àbí ó yẹ kí wọ́n tún tẹsẹ̀ dúró díẹ̀ kí wọ́n wo ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe lórí ọ̀rọ̀ rẹ̀? Bákan náà, ẹni tí wọ́n yàn, Délé Fárótìmí, tí wọ́n yàn sí ipò gbòógì nínú ẹgbẹ́ òṣèlú Afẹ́nifẹ́re, kí lẹ rí sí eléyìí? Àwọn ìròyìn àti àwọn ẹgbẹ́ àti àwọn mìíràn lẹ láǹfààní láti dá sí. Àwọn tí wọ́n fẹ́ gbé òfin ilé ẹjọ́ Ṣàríà wá sí ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Yorùbá tó fẹ́ gbé ìkòlé wọlé, ṣe rí Ìkìlọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún yìí ṣe rí gẹ́gẹ́ bí èyí tí yóò fi ẹsẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore, báwo lẹ ṣe fẹ́ dá sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí n dẹ̀ gbóhùn yín láìpẹ́ láìpẹ́ yìí. Ojú ní mímì kì í ṣe àmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.